Láti relocate to America o. Do you know why? February 4th, 2018, I was in my house. It was around 7:30 when I was attacked by my security guy àtàwọn yòókù ẹ̀ tó wá di so-called herdsmen nísìnyí. That didn't make the news. Nobody knew about that. I was almost killed. February 2018. They came to my house, raped my girls, my PA. They were trying to rape me. Wọ́n bẹ̀rẹ̀ sí ní fi àdá ṣá gbogbo ara mi. See, look at it. See. And I was pregnant at that time, which I didn't know. Hospital, ìgbà tó ṣá mi tí mo wà lọ́spítù ni mo mọ̀ pé mo lóyún. I was depressed. I was sad. Wọ́n ṣá mi. Bẹ́ẹ̀ náà ni mo tún ṣe drive ara mi dé hospital. The police could not help. Everywhere tí n bá lọ, gbogbo èèyàn máa ń jọ wọ́n fẹ́ attack mi lójú mi ni. Mo wá lọ dúró sí hotel daddy mi lóṣogbo. Ibẹ̀ láti máa ń shoot. Ibẹ̀ ni most movies tó bá ń shoot ní Òṣogbo ti máa ń ṣẹlẹ̀. So mo dẹ̀ láwọn iṣẹ́ tí mo ti gbàǹgbà yẹn. Hotel yẹn ni mo wá wà, because ìgbà tí mo try láti padà lọ́lé mi, àwọn ọlọ́pàá tó tẹ̀lé mi that were supposed to protect me and my PA that was raped, they were still trying to have sex with that girl. They started extorting me. They started collecting my money. Wọ́n máa ní kí n wá owó tó fi wá ya picture mi, owó tó fi wá supervise ilé mi. I paid owó. This marketer saw me at the police station at that time. Ó máa ń wá sí police station yẹn. Àwọn náà ní case kan. Àwọn people yìí, they are another landlady tí wọ́n attack, wọ́n pa, wọ́n ṣá wẹ́lẹ́wẹ́lẹ́ sínú Ghana must go. Woman yẹn wá sí ìlú òyìnbó ni. Kí ló offence ni? Bàbá ọmọ mi yìí, bàbá ọba yìí wá láti America ń gbà yẹn. My gate man saw that my husband and he bought a car for me. Ó wá ṣẹ̀ mí lẹ́sẹ̀ kan, mi tiẹ̀ mọ̀ nǹkan tó ṣe. Ó ṣàlóhùn lọ, mi ó ṣàrí pé mi rí, and he's been doing like that, bí káwà nílé kó tì wá mọ́lé kó ṣeré lọ. Mo wá dẹ̀ tí ń bá wí. That's how he came with the other Fulani people, and that was how they came and attacked me. It was around 7:30. Unfortunately, Baba Ọba was still around. They started asking, "Where's daddy? Where's your money? Where's your gold?" Wọ́n ṣá mi. Èmi ni mo kọ́ mo mọ̀ bí mo yẹ survive. That didn't make the news. Mo kúrò ń bẹ̀. My daddy was dumbfounded because I lost two brothers within 2 years. Nígbà yẹn, àbúrò mi kú, ẹ̀gbọ́n mi kú. He was just happy that I'm alive. Pé à oyin kí ni ọba tún máa sọ, ó tún ṣe jẹ́wọ́ náà wá ká mọ́lé. Mo dé gbá bẹ́ẹ̀ pẹ̀lú gbogbo stitches ara mi. Mo tún lọ location, mo shoot, because that was the only thing that could get me going. Tí má ti dá wà báyìí, mo máa rí flashes ni, mo máa máa smell àwọn people yẹn, mo máa máa feel bí pé mi kì í sùn. Wọ́n máa máa lògùn oorun fún mi, mi ní sùn. Mo dẹ̀ lóyún sínú. Daddy mi wá pàpà sọ pé òkè, mo máa pe bàbá mi báyìí. Ah, àwọn èèyàn máa sọ pé kíníkan kíníkan. Èmi tí mi like wàhálà sọ́bẹ̀ ẹ̀sùn fapò rọrí bọ́n lò kígbẹ́ bọ́n là gbèrò mi kí n débẹ̀. I'm too fine, I want to be posh ju ẹ̀ ń ṣe gbogbo yẹn lọ. What's my own? Nobody saw all that. Nobody write anything about that. Ọ daddy mi wá ní ẹ kó má dàbí wọn máa lọ́mọ babaláwo ní ẹ má sọ̀rọ̀ yẹn fẹ́ni kankan, má pariwo fẹ́yàn kankan. Mọ ẹ ọ̀gá ọlọ́pàá kan tó gbọ́ sọ̀rọ̀ yẹn, ó sọ pé kíní kan kíní kan. Àṣà dúpẹ́ kí ni orí mi ni mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀ pé òkú ẹ. Wọn bá sọ pé kíní kan ọmọ méjì láàrin kíní kan, ó tún ìwọ náà, Ọlọ́run ṣáà ṣe òun òkú. They were just happy that I'm alive because gbogbo àwọn èèyàn tó attack níbẹ̀ ńgbà yẹn, wọ́n pa wọ́n.
And I had to deal with everything. I just stay strong. Bàbá ọba ti padà sí Amẹ́ríkà gba ẹ̀mú tẹ̀ rántí. I was the only one àtàwọn àbúrò mi tó máa wá ń dúró tì mí ní hotel ọmọ Ṣọ̀run gbà yẹn. A lot of people tó rí pé mo wà lóòótọ́ ọmọ Ṣọ̀run, wọn ò mọ nǹkan tó ń ṣe mí. Gbogbo ara mi ní stitches wà. Ẹ̀gbọ́n mi wá decide pé, "Ah, Oyin, maybe you should travel, maybe you should travel, kó tẹ́ fi relax because of your baby. So when you go, you are traumatized." Ètò sọ pé kìnnìkan kìnnìkan, you don't sleep, blah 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 blah. So I decided to travel, not to stay. Mo move case yẹn, wọ́n ní kí n kọ petition sí police station yẹn, kí n transfer ẹ̀ sí Ìyàgànkù SARS, like, ah, the case is beyond police, supposed to be with SARS. SARS gbowó lọ́wọ́ mi, they will track your phone. I have to be paying them. I need to bribe the officer. I'll be bribing the officer to keep on investigating my case. My PA started telling me pé àǹtí Oyin kọ́, ọlọ́pàá yẹn máa disturb mi pé kí n wá bá òun. Wọ́n tún fẹ́ máa fẹ́ ọmọ yẹn, ọmọ tí mo sọ nǹkan tó ṣẹlẹ̀ fún yín. Bí mo ṣe abandon case yẹn nìyẹn. Later, ọ̀gá ọlọ́pàá kan náà tún pè mí, òun lọ́sùn State àtọ̀yọ́ State, kìnnìkan kìnnìkan. He heard about my case and he's interested, blah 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 blah. Next thing tó náà máa sọ fún mi kí n wá round hotel. I have all their names, I have their number, I still have all the emails between me and all these police people. Mo wá travel. I was supposed to stay for a while, then tí ara mi bá ti balẹ̀ kí n padà sílé. Mo wá rán àwọn àbúrò mi lọ lé mi. I think they want to pick something in my house. Mo wá find out pé those same people that came to attack me went back to my house. My gate wasn't broken. Wọ́n ṣí, because I live in a whole house, in a whole compound, Ring Road nìbàdàn. They now went back to my house. Thank God I wasn't there. They now destroyed everything. The second day when I went back to my house with the police to take pictures and to, when I left the hospital, owó ṣì wà lẹ́lẹ̀ inú ilé mi. My blood was still all over the house. So they were supposed to go there, clean the house, and everything was scattered again. So we contacted the police. Pé, ah, this is what happened. The only thing they told me was, "That's why I told you not to stay in that house. And as a matter of fact, you need security. It seems now they are after your life. It seems you are not safe. Are you dating your security man?" This is a guy I took everywhere. Sonny. He's a Fulani man. He drives around with me anytime tí mi bá, àfi tí mi bá sí location, tí n bá wà lé, I cook, we eat together. Tí n bá lọ anywhere, ó máa wà, máa kọ̀ wò pé kó má kọ̀ dúró sínú ilé, ó máa wà bored, jẹ́ ká jọ máa lọ. Only maybe he's jealous that you brought your husband home. Maybe he's thinking he's gonna marry you. He came with the other Fulani guys to attack me. Wọ́n wá sọ̀rọ̀ pé we are at war. Wọ́n sọ̀rọ̀ pé àwọn Fúlàní ń pa wá. You did not say anything about it. I remember a lady that was attacked ní site ẹ̀ pẹ̀lú ọkọ ẹ̀. They killed the guy, the husband, and they took the lady for weeks, doing all sort of things with her before her family could pay them to wá release her. They eventually killed the guy. The lady came out and said she was shocked that none of this is on the news, because by the time he came back, she came back, she was expecting everything to be on the news. Ládùúrú nǹkan tó ṣe fóun tí òun ò lè máa sọ. So a guy will make me relocate and be telling like mo láti jọ pop off lójú ẹni tó wà behind this blog. Wèrè kan máa tún write mi, ó máa tún wá sọ fún mi wípé according to the blog, èmi ni victim.